Bí àdéhùn kò bá padà dàrú àbí kí olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kó yí ọkàn ẹ̀ padà lọ́jọ́ àkọ́kọ́ nínú oṣù kọkànlá tó ń bọ̀ lọ́ọ̀kan yìí, ìyẹn November 1st, 2024, ìní òun àti ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, àti ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀-èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yóò máa pàdé ní ìpínlẹ̀ Imo. Ǹjẹ́ kí ni Tinubu, Ọbásanjọ́ àti Jonathan tó fẹ́ pàdé fún? Níbi òkú ààrẹ ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Ìgbò tó dolóògbé lóṣù díẹ̀ sẹ́yìn ni, ìyún ààrẹ ẹgbẹ́ Ohanaeze Ndigbo Worldwide, Olóògbé Emmanuel Iwuanyanwu. Ibi òkú bàbá náà ń là máa gbọ́ wípé àwọn àgbà Nàìjíríà mẹ́tẹ̀ẹ̀ta ti fẹ́ pàdé. Ṣùgbọ́n o, àwọn kan sọ pé Tinubu ò ní lọ síbi òkú náà, yóò yàrá igbákejì ẹ̀, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, tàbí ẹnìkan tó jẹ́ ọ̀gá nínú ìjọba ẹ̀ láti lọ ṣojú fún ni. Ẹ rántí wípé àárín Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Tinubu kò gún régé, bẹ́ẹ̀ ni wọ́n máa ń sá fúnra wọn, pàápàá látìgbà tí Ọbásanjọ́ ti ṣàtakò fún Tinubu. Kódà lásìkò tó fojú hàn pé Tinubu ló fẹ́ jáwé olúborí nínú ètò àdìbò ààrẹ ọdún tó kọjá, níṣẹ́ lọ́básanjọ́ ní ká fagilé ètò ìdìbò náà bíi ti June 12 ọdún 1993. Ṣùgbọ́n tí ààrẹ ìgbà náà, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, tí ò dá Ọbásanjọ́ lóhùn o, tó sì jẹ́ kí wọ́n kéde Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí. Ní báyìí, látìgbà náà, ẹ̀ẹ̀kan péré ni Ọbásanjọ́ àti Tinubu pàdé. Ìpínlẹ̀ Imo ni wọ́n sì ti pàdé nínú oṣù kínní ọdún tá a wà yìí, níbi tó ti ń búra sáà kejì fún gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Gómìnà Hope Uzodinma. Ṣùgbọ́n báyìí o, ní ọjọ́ kìíní oṣù kọkànlá tá à ń wò lọ́ọ̀kan yìí, ó ṣeé ṣe kó Ọbásanjọ́ àti Tinubu pẹ̀lú Jonathan tó tún pàdé níbi òkú náà o. Nígbà tó ń fìdí èyí múlẹ̀, alága ìgbìmọ̀ tí ó ń rí sí ayẹyẹ òkú náà, Ọ̀gbẹ́ni Charles Amadi, ní àwọn ti fìdí ẹ̀ múlẹ̀ Ọbásanjọ́ ti ránṣẹ́ sí òun pé àwọn ń bọ̀ níbi òkú náà. Bẹ́ẹ̀ ni Jonathan náà ti ránṣẹ́ pé òun náà ń bọ̀. Ṣùgbọ́n ó ní ti Tinubu, ó ní lásìkò yìí àwọn ní ìdánilójú ní ìdá 70 70% ìpè yóò wá. Bẹ́ẹ̀ làwọn kò lè tí ì fi gbogbo ọwọ́ sọ̀yà pé yóò wá, ṣùgbọ́n àwọn ti pè é gẹ́gẹ́ bí àlejò pàtàkì ọjọ́ náà. Tó sì ní yàtọ̀ sí Ọbásanjọ́, Tinubu àti Jonathan tí ó pàdé ńbẹ̀, ọ̀pọ̀ àwọn alágbára Nàìjíríà káàkiri ni wọn yóò tún wá lọ́jọ́ náà.